Kọ̀ọ̀kan látàrí ohun tí Bùkọ́lá ọmọ Razak tí ó tún kọ́ wa ní òní. Ẹ jẹ́ ká rí dájú wípé ọwọ́ àlàáfíà wa ni a fi sí, torí ẹ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa náà ni a mọ gbogbo ìbéèrè tí ó béèrè, àǹfààní náà sì ní fún wa láti ṣe kíni láti mọ̀. Nítorí náà bí ó ti ṣe kọ́ wa kò ní dá kí a fi jẹun. Nítorí náà ẹ jẹ́ ká fi sí ọwọ́ àlàáfíà wa kí a sì mọ́ bá gbàgbé. Ẹ gbọ́, abala tí a fi máa kẹ́yìn ètò náà ni a wà báyìí, abala bó ṣe ń lọ. Ẹ mọ̀ pé mo ní àlejò wa ti wà ní ìkàlẹ̀. Kí wá nìkan tí a fẹ́ mọ̀ gbé yẹ̀wò lónìí? Gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀ pé òní ni àyájọ́ ọjọ́ àwọn obìnrin ní àgbáyé, àwa obìnrin ní àgbáyé, tó sì jẹ́ wípé Arómọ̀ta Olúgbénga lórí ètò lónìí ni. Kí nìkan tí a wá fẹ́ mọ̀ gbé yẹ̀wò? Òun náà ni ipa tí obìnrin ń kó nínú ìdàgbàsókè láwùjọ wa. Àlejò wa tí yóò sì wá mọ̀ bá wa yànnàná ọ̀rọ̀ yìí náà ni arábìnrin Awẹ́ Ọmọlára. Ẹ káàbọ̀ sí orí ètò àlejò wa.
Ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ kúlé o, ẹ̀yin olóòtú.
Ẹ ṣe rí mọ́mì bí ẹ tẹ̀ ṣe kọ́kọ́ jókòó, ẹ̀ ń dá mi lọ́rùn torí pé kí ni ojú yín ń dán, mo rí iṣẹ́ ọwọ́ dádì ní ara yín. Bóyá tí ẹ bá ti ń lọ kí n bá yín gbé báàgì kí mo tẹ̀lé yín lọlé.
Ẹ jẹ́ àjọ máa lọ kárìn ká pọ̀.
Ẹ mọ̀ pé obìnrin sóbìnrin, ẹ̀hẹ́n, yíyẹ ní yíyẹ ní.
Ó ṣe jẹ́ gbogbo ìgbà ni olóbìnrin sóbìnrin dé.
Inú mi máa ń dùn ni, ó sì mọ̀ pé àyájọ́ ọjọ́ wa lónìí.
Àyájọ́ ọjọ́ àwọn ọkùnrin náà ń bọ̀. Èmi náà wà mí kánjú tó àwọn ọkùnrin náà ń bọ̀.
Ẹ̀hẹ́n, òun farabalẹ̀ wípé títí yín náà bá dé.
Díẹ̀ díẹ̀ ni, kò sí kánjú kánjú.
Ìwọ mọ̀ tiẹ̀ mọ̀ ṣe ìyọnu tó bá ti di tàwọn ọkùnrin, èmi ò tiẹ̀ ní wá sórí ètò débi tó wàá sọ pé ó fún mi gbẹlẹ́gbẹ́ kan.
Ó lè jẹ́ èmi àti Olúṣọlá àbí mi.
Kò sí wàhálà. Mọ́mí ètò ẹ̀ jẹ́ kí a kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa lónìí wípé
Obìnrin. Ta gan ni wọ́n ń pè ní obìnrin?
Pé ẹ mọ̀ pé ta bá ní obìnrin, obìnrin wà, obìnrin tún wà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ta bá ń sọ̀rọ̀ pé obìnrin gangan, ta ni a tiẹ̀ lè pè ní obìnrin?
Ta gan náà ń pè ní obìnrin?
Bí mi mọ Yorùbá dictionary bó ṣe pé ó lóun ní àgbàlagbà ọmọ, ẹni tá à ń pè lóbìnrin nìyẹn, àgbàlagbà obìnrin tó ti lè bímọ. Kì í ṣe pé ó ti bímọ o, ṣùgbọ́n ó ṣeé ṣe láti bímọ, láti wà nílé ọkọ. A rí àwọn obìnrin tá a lè pè ní ọ̀dọ́ tí wọ́n tí ì dé agbọn ká lè bímọ àbí ká lè máa ṣe àwọn ìpinnu kan ní ara èèyàn. Torí náà a lè pín obìnrin sí obìnrin tó kéré àti àwọn tó ti dàgbà, tán ti bàlágà, tán lè dá àwọn ìpinnu kọ̀ọ̀kan ṣe.
Tó tí
Ní àwùjọ tí a ti ẹ̀ wà yìí, ṣé tí ẹ rò pé iyì tí wọ́n ń fún ọkùnrin náà ni wọ́n ń fún obìnrin àbí lọ́tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣe ń wò wọ́n?
A lè sọ pé ibi tí obìnrin yẹn bá bára ẹ̀, òun ló máa sọ irú iyì tí ó máa gbà. Agbègbè wa ó lajú jura lọ. A ní àwọn agbègbè kan tá a ti mọyì àwọn obìnrin. A ní àwọn agbègbè kan tá a ti gbà pé obìnrin wọ́n ń ṣe bẹbẹ. Ní ọ̀pọ̀ ìgbà gan wọ́n ń ṣe ju ọkùnrin. A sì ní àwọn ibi tó jẹ́ pé kò sí nǹkan tóbìnrin lè ṣe, wọ́n á fojú tẹ́ńbẹ́lú wọn ni. Àwọn ibì kan wà tán bá ṣe ti róbìnrin tó ń wa mọ́tò, kò sí, wọ́n gbàgbọ́ pé bí ìgbà téèyàn ṣi ọ̀nà kó sí ni. So ó dá lé lórí ibi tá a bá bára wa la fi lè sọ pé bóyá obìnrin níyì ju ara wọn lọ.
Tá bá tún wá ní ká wò ó, kí ni nǹkan tí ẹ tún ní ìwòye tí yín, tá bá ní àwùjọ, kí ni nǹkan tí a lè pè ní àwùjọ?
Àwùjọ ní àkójọpọ̀ àwọn èèyàn, ó sì ní ìpele ìpele. Ṣùgbọ́n tá a bá wo orílẹ̀-èdè wa lónìí, a rí i pé ojú tá a fi ń wo àwa obìnrin ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀, ó ti ń dáa sí i. Mo sì nígbàgbọ́ pé bá a tún ṣe ń ṣe àyájọ́ ọdún wa lónìí, á tún jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé ọpọ́n àwọn obìnrin ti sún, ojú tí wọ́n á tún fi máa wò wá á tún túbọ̀ dáa sí i. Ṣùgbọ́n a lè fi wé ìgbà kan, ó ti ṣẹ́pẹ́rẹ́ ju ti ìgbà kan lọ.
Fún ìtẹ́wásí mo tún wá fẹ́ kẹ́ tí wá bá wa nà fẹ́lẹ́ wípé ojú tán fi ń wo obìnrin ní ìgbà kan àti ti ìsìn, ojú wo gan-an fi ń wo obìnrin ní ìgbà kan, ojú wo náà fi ń wo obìnrin ní ìsìn?
Bí ẹ̀yà kejì, nǹkan táwọn òyìnbó ń pè ní second class citizen lójú tán fi ń wo obìnrin tẹ́lẹ̀. Obìnrin ni, obìnrin adẹ̀yìntọ̀, wọ́n máa ń sọ nǹkan bẹ́ẹ̀ yẹn pé kí ló lè ṣe, Kò ní
Kí ló mọ̀?
Ṣèbí ilé ìdáná nìkan ni.
gògóńgò, kí ló lè sọ? Àwọn ojú tán fi ń wo obìnrin tẹ́lẹ̀ nìyẹn. Nígbà yẹn gan, a rí i pé obìnrin ń ṣe bẹbẹ.
Ìlú wo ló lè dá dúró láyé ìgbà yẹn láìsí ìyálóde, láìsí ìyálọ́jà? A rí àwọn jagunjagun obìnrin even ní ayé ìgbà tá à ń sọ yìí tá à lè fi ọwọ́ rọ́ sẹ́yìn, even nígbà tí ojú dúdú.
Ńgbà nǹkan tí mo sì mọ̀ tí mo tún mọ̀ ń gbọ́ gan lẹ́nu àwọn ìyá ìyá mi, ìyá bàbá mi, wípé wọn ò tún lè fi ọba jẹ gan láì ṣe pé ó níyàwó lé.
Wọn ò lè fi jẹ, wọn ò lè fi jẹ, ẹnu wọn gbọ́dọ̀ kò. Obìnrin tún dì lè yọ ọba lóyè ní àsìkò yẹn. Tán bá ti kóra jọ tán pé bíríkítí, kò sí tí ò lè ṣẹlẹ̀.
Ó ti tán.
Ṣùgbọ́n a dúpẹ́ pé nǹkan ń dáa sí ni, a sì gbàgbọ́ pé a tún máa dáa sí i.
Àmín.
Ẹ ṣé tòótọ́ wà ní ọ̀rọ̀ tó máa ń sọ pé nǹkan tí ọkùnrin bá ṣe, obìnrin náà lè ṣe?
Ẹ̀yin náà mọ̀ pé òótọ́ ni.
Tọ́ ìwọ gan rí bí mọ́mì ṣe wọ́n ní ìwọ gan mọ̀, kì í ṣe pé orí pọ̀n sọ fún ẹ pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, wọ́n ní ìwọ fúnra rẹ̀ mọ̀.
Èmi gangan mi ò mọ̀ ló jẹ́ kí n béèrè.
Àwọn onímọ̀ òyìnbó tí wọ́n ṣe ìmọ̀ ìjìnlẹ̀ lórí ọpọlọ obìnrin, lórí ọpọlọ ènìyàn, wọ́n wo tọkùnrin, wọ́n wo tóbìnrin. Nǹkan kan wà tá à ń pè ní grey matter àti white matter nínú ọpọlọ wa. Wọ́n wá rí i pé òdiwọ̀n ìkan ní tobìnrin ó pọ̀ ju tọkùnrin lọ. N tó ṣe ṣeé ṣe fún obìnrin láti ṣe iṣẹ́ mẹ́jọ pọ̀ lẹ́ẹ̀kan nìyẹn, nǹkan táwọn òyìnbó ń pè ní multitasking, tí ò ṣeé ṣe fún ọkùnrin. Iyì àti agbára ọkùnrin ó ní láti fi ojú sun iṣẹ́ kan, wọ́n á ṣe dáadáa, wọ́n á ṣe tá a yanjú.
Òun náà ń pè ní perfectly.
Ṣùgbọ́n iyì ọkùnrin ó ní iyì ọkùnrin.
Ẹ ó sọ perfectly ń gbòsì jẹ́ pàrọ̀ ọkùnrin náà sọ.
Ṣùgbọ́n obìnrin á ṣiṣẹ́ 10 pọ̀, á dẹ̀ rí ṣe. Nǹkan tó ṣe jẹ́ pé nǹkan tí ọkùnrin lè ṣe, obìnrin lè ṣe dáa jù bẹ́ẹ̀ lọ nìyẹn.
bẹ́ẹ̀ lọ.
Ah.
Iyì tiwa nìyẹn.
Irọ́ o, irọ́ o, Irọ́ o, ah, kò, èmi ò gbà, torí ó ní àwọn iṣẹ́ kan tí ọkùnrin ṣe tí obìnrin lè ṣe.
Olúgbénga ti já apá rẹ̀. Bíi kí ni?
Bíbélì gan sọ ọ́ bì kan pé Ọlọ́run gan wò ó, ó ní kò dáa kóbìnrin mọ̀ dá kọkùnrin dá dúró.
Máa dá wà.
Ẹ ṣe wá mọ̀ pé torí ẹ̀ ní Ọlọ́run ṣe yọ eegun kan ní ara ọkùnrin.
Ẹ mọ̀dí tọ́lọ́run ṣe yọ, Ọlọ́run ti sinmi. Tẹ́ bá rí ngbà tọ́lọ́run dá ọkùnrin tán, ó ní ó dára. Ṣùgbọ́n gbà tọ́lọ́run sinmi, tọkàn ẹ̀ balẹ̀, ìfọ̀kànbalẹ̀ lọ́lọ́run fi dá obìnrin.
Bẹ́ẹ̀ ni.
Ó wá fi bẹ́ẹ̀rì sí i, ó dára gan-an ni.
Ah, mọ́mí, ẹ wò, ayé yín ó dáa.
Ó dára gan-an ni.
Gbénga ṣó ti yí ọ gbogbo bó ṣe ń dán lóhùn.
Ní sùúrù, ní sùúrù, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ká sọ lọ síwájú, ká sọ lọ sí ẹ̀yìn náà, abẹ́ ọkùnrin náà sì ni obìnrin yìí wà.
Ọmọ para rẹ̀ ti ń gbóná.
Àti ọkùnrin àtobìnrin, ọgbọọgba ni wá. Obìnrin tó bá ní làákàyè, tó bá wà nílé ọkọ, á tẹríba.
Ló bá tán.
Ìtẹríba obìnrin kìí ṣe wípé kò mọ nǹkan tó ń ṣe, ó mú ìgbé ayé ìrọ̀rùn wá ni. Ṣùgbọ́n nínú gbogbo ọ̀nà, ètò ìṣúná o, ètò ẹ̀kọ́ o, gbogbo pé ayé àtijọ́ obìnrin ti ń wa rélùwéè, obìnrin ń wa bàálù, ẹ̀rọ obìnrin níṣẹ́ mẹkáníìkì, iṣẹ́ vọ́gà, kò síṣẹ́ ọ̀hún.
Ṣe bíríkìlà gan.
Bẹ́ẹ̀ ni, kò sí.
Kò tíì sí torí bíríkì.
Tí mo rí tó ń wa àwọn katapílà tí wọ́n fi ń wó ilé yẹn, mo rí àwọn obìnrin tó ń ṣe.
À ń ṣe obìnrin ṣe bíríkìlà.
Àwọn èyí tó rọrùn ni, tó bá jẹ́ àwọn èyí tí ó lágbára dáadáa, ọkùnrin ní ó
Ẹ sì mọ̀ pé àwọn obìnrin tó jẹ́ ọ̀gágun wà tán ti jẹ general níṣẹ́ ológun, níṣẹ́ àwọn secret service, DSS lóríṣiríṣi. Ẹ jẹ́ ká jọ gbà á wípé bọ́lọ̀ ń ṣètò, kò sí nǹkan tí ọkùnrin lè ṣe tóbìnrin ò lè ṣe dáa jù bẹ́ẹ̀ lọ.
Jù bẹ́ẹ̀ lọ.
Láyé àtijọ́ gan, ẹ̀mí wọ́n bá ti fẹ́ mú àwọn jagunjagun, àwọn alágbára, obìnrin náà rán sí wọn, á mú wálẹ̀ ṣáà ni.
Ó mọ̀.
Kò sí bó ṣe lè ṣe.
Mọ́mí ó kúkú Olúgbénga mọ̀ ọ́, ṣùgbọ́n kò fẹ́ sojú abẹ́ kò ní.
Màá tẹ̀ lọ́rọ̀ nítorí pé obìnrin náà ló mú Sámsónì nínú Bíbélì, ṣùgbọ́n àwọn iṣẹ́ kan bẹ̀sẹ̀ tí ọkùnrin lè ṣe tóbìnrin kò ń ṣiṣẹ́ gan pàápàá gan.
Bíi Bíi kí ni?
Ṣé obìnrin lè pèrun ní mọ́sálásí ni?
Ẹ̀rọ náà bí tó sí ẹ̀wọ̀n náà bí tó Olúgbénga darí ọ̀rọ̀ lọ.
Adá lọkùnrin. Ìtẹ́ bá ti gbà pọ́kùnrin lórí, nǹkan tí mo fẹ́ gbọ́ lásán nù pé ọkùnrin òun ló lórí.
Ọbẹ̀ la wá. Kọ́lọ́ kọ́lọ́ ṣàánú rẹ̀.
Ṣùgbọ́n mo fò nílẹ̀ fún
Ẹ mọ́mì yẹn tún jẹ́ kí a tiẹ̀ wá wò ní apá bíbá yìí, bó tiẹ̀ jẹ́ pé Olúgbénga sọ pé irọ́ o, láwọn iṣẹ́ kan tí obìnrin ò lè ṣe, ṣùgbọ́n ìbéèrè tèmi gẹ́gẹ́ bí obìnrin sí obìnrin ní àwùjọ, ǹjẹ́ ẹ tiẹ̀ lérò pé bóyá àwùjọ lè tò láì ṣe wípé bóyá obìnrin ń bẹ ń bẹ?
Kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Obìnrin ní iyọ̀, obìnrin ní oyin, obìnrin la lè pè ní amúlùúdùn. Ibi tí obìnrin ò bá ti sí, kò sí bí ibẹ̀ ṣe lè tò.
Báwọn ọkùnrin lọ tí wọ́n bọ̀, tán bá wọlé, tán róbìnrin sọ pé ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀, ẹ jókòó, ẹ báṣọ, ẹ sinmi, àti ní ẹ lọ wẹ̀, ẹ wá jẹun. Obìnrin, ọkùnrin náà ò lè pẹ́ kú torí kò ní ní ìfọ̀kànbalẹ̀, kò ní ṣe gbogbo ohun tó yẹ kó ṣe. A ti rí ọ̀pọ̀ ìgbà tó jẹ́ wípé àwọn alágbára tí wọ́n ní tobìnrin báwo, nígbẹ̀yìngbẹ́yìn ẹ̀, àwọn gan-an náà tún pàpà sọ pé láìsí obìnrin kò sí báwọn ṣe lè gbé ìgbé ayé wọn. Ìlú ò lè dùn, ìlú ò lè tò, kìí ṣe ìgbéraga, kò ń ṣe àsọdùn. Torí ẹ̀ lọ́lọ́run ṣe pín pé kí ọkùnrin wà, kí obìnrin náà sì wà, torí pé Ọlọ́run fún wa ní àwọn ipa kan tó ṣe pàtàkì tó jẹ́ pé obìnrin ló lè kó ní àwùjọ.
Ẹ tún wá jẹ́ ká wo ó ní àṣà burúkú kan tí ó tiẹ̀ tún gbòde kan lẹ́nu lọ́lọ́ yìí tó jẹ́ wípé yóò di wípé ọkùnrin ń fẹ́ ọkùnrin. Ẹ mọ̀ pé tí rí gbogbo irú yìí Olúgbénga, fara rẹ balẹ̀ mi àti mọ́mì lájọ sọ Tóbìnrin àtobìnrin bá ń sọ̀rọ̀, ó mọ fara balẹ̀ ní.
Obìnrin náà fẹ́ obìnrin. Tí obìnrin náà fẹ́ obìnrin.
Olúgbénga, jẹ́ káyàjọ́ ọjọ́ tí yín náà dé. Arákùnrin, kí ló dé?
Mò ń gbọ́.
Má jẹ́ kára rẹ gbóná ju.
Kò gbóná. Kò gbóná.
Olúgbénga, tó jẹ́ wípé ọkùnrin fẹ́ ọkùnrin.
Tí obìnrin náà sì ń fẹ́ obìnrin.
Mo ti gbọ́ tó a mọ̀ wípé tí o ti sọ tá a sì mọ̀ wípé ó dáa, tóbìnrin náà fẹ́ obìnrin.
Sọmọ́rọ̀ sọmọ́rọ̀ tí obìnrin náà fẹ́ obìnrin. Irọ́. Tí a sì mọ̀ pé
Olúgbénga, kí ló ṣẹlẹ̀? Tá a sì mọ̀ wípé tí irú ìwà yìí bẹ́ẹ̀ tó bá di wípé ó tẹ̀síwájú, a mọ̀ pé kì í ṣe nǹkan tó dáa. Irú àwọn tó jẹ́ wípé ọkùnrin fẹ́ ọkùnrin yẹn, kí nìkan tí ẹ rí sọ sí irú ẹ̀?
Ayé ló dojúrú, ayé ló dàrú. Àwọn ọkùnrin tó fẹ́ ọkùnrin àti obìnrin tó fẹ́ obìnrin, ẹ rí i pé wọ́n á ní àwọn lọ gba ọmọ, wọ́n á láwọn lọ gba ọmọ tọ́.
Gba ọmọ tọ́.
Lọ adopt.
Ẹ̀hẹ́n. Tí ètò tọ́lọ́run ti ṣe láti ìpìlẹ̀ tí ò bá dúró, níbo náà ti fẹ́ rí ọmọ gbà tọ́ tí wọ́n fẹ́ máa ṣe? Àwa náà mọ̀ wípé ibi nǹkan tó bá ti dá, òdì kejì ẹ̀ lèṣù máa ń wá láti dàrú. Òun ló ṣe dàbíi pé ọkùnrin ní àwọn fẹ́ fẹ́ ọkùnrin. Tá a bá lọ sí kúlẹ̀kúlẹ̀, wọn ò lè sọ fún wa wípé àwọn ní ìtẹ́lọ́rùn àti ìgbádùn tó yẹ kí àwọn ní nírú ètò wà láàárín ọkùnrin àti obìnrin. Kò ṣeé ṣe.
Àwọn tó tún wá jẹ́ wípé ọkùnrin tún wá ń ṣe bíi obìnrin, ṣé á sọ wípé bóyá bí Ọlọ́run ṣe dá wọn lọ́kùnrin ni ò tẹ́ wọn lọ́rùn tó fẹ́ dàbí àwa ni?
Ẹ ṣe mọ̀ pé àwọn sọ pé láti ilẹ̀ làwọn ti rí pé àwọn yàtọ̀. Ẹ̀hẹ́n. Nǹkan kan wà lágọ̀ọ́ ara wa tí wọ́n ń pè ní gene. Wọ́n ní ti tàwọn ó yàtọ̀, wọ́n ní mutation ṣẹlẹ̀ sí. Èmi náà dẹ̀ gbàgbọ́ pẹ̀lú wọn pé nǹkan tó ṣẹlẹ̀ sí nìyẹn lóòótọ́, tí nǹkan fi dorí kodò, tí nǹkan fi dorí kodò. Ẹ sì rí i pé kò sí bí ayé ṣe lè lajú tó, ayé ò lè fi ara gbà kọkùnrin fẹ́ ọkùnrin, kóbìnrin fẹ́ obìnrin. Wọ́n lè máa wò wọ́n, ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pé kìí ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. Gbogbo wa la mọ̀ pé òdì ni. Ohun kí ohun tá a bá dẹ̀ pè ní òdì kò lè dúró. Kò lè dúró pẹ́.
Tó ti tí nǹkan ti dorí kodò.
Tó bá ti dorí kodò, tó dojúrú, kò sí.
Ọ̀nà wo lẹ tiẹ̀ wá rò pé wọ́n lè fi dẹ́kun ìwà yìí?
Ah, Ọlọ́run ló lè dẹ́kun ẹ o, torí pé ṣe mọ̀ pé àwọn kan tún lajú gidi ju àwa lọ. Wọ́n ti lajú yẹn tán wà, kò sí kankan tó ṣẹ́kù. Wọ́n ti fi òǹtẹ̀ ìjọba tẹ̀, wọ́n ti legalize ẹ̀ fún wọn.
Ṣe mọ̀ pé ní orílẹ̀-èdè tiwa yìí, wọn ò fi òǹtẹ̀ tẹ́?
Ah, Ọlọ́run sì ní jẹ́ kí wọ́n fi tẹ̀.
Ń bá mi Èdùmàrè kí wà burúkú kọ́mọ́ kó mọ̀ tún mọ̀ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè mọ́ gbogbo ètò tiẹ̀ ti ń ṣẹlẹ̀, kọ́lọ́ ṣàánú.
Lágbára Ọlọ́run.
Ṣùgbọ́n mo wá rò pé bí wọ́n ṣe fi òǹtẹ̀ tẹ́ yìí, ó yẹ kó ní nǹkan tí ìjọba lè máa ṣe, torí ní apá ọ̀dọ̀ wa yìí náà, ó ń ṣẹlẹ̀ o.
Ah, dáadáa, dáadáa.
Tó ń ṣẹlẹ̀ o.
Ẹ ṣe ó ń ṣẹlẹ̀, ó sì dàbí nǹkan tá a lè pè ní ẹgbẹ́ òkùnkùn. Ẹ ò lábẹ́nú ni, kì í ṣe nǹkan tí wọ́n lè ṣe sí gbangba.
Síta.
Ara irú tá à ń ṣe yìí náà la fi máa sọ, a máa sọ, a máa tẹ àwọn ọmọkùnrin wa àti ọmọbìnrin wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dàgbà, tí wọ́n ń bàlágà, a máa tẹ̀ wọ́n nínú. Ẹ má kó sí páńpẹ́, ẹ má kó sínú ìdààmú. Pàápàá jùlọ àwọn ọmọ wa tán ń lọ sí ilé ìwé tí wọ́n ń gbé níbẹ̀ bíi boarding house, ibẹ̀ ni irú àwọn àṣà burúkú báyìí ló ti ń wọ́pọ̀. Èmi lọ síbẹ̀, láàrin obìnrin sóbìnrin, ẹ rí oríṣiríṣi ìwà àìtọ́ láàrin ọkùnrin sọ́kùnrin. Ṣùgbọ́n tán bá ti ń sọ fún wọn kán tó kúrò nílé, wọ́n á lè sá, fún irú ìwà burúkú báyìí, wọ́n á dẹ̀ lè gbógun tì í, wọ́n á lòdì sí i. Tá a bá lè kígbe lágbájá ò ń ṣe báyìí, tá a sọ síta, ìtìjú abẹ́ni yẹn á lè kí ọwọ́ ọmọ ẹ̀ bọṣọ. Ṣùgbọ́n àṣà pé ká máa dákẹ́, mọ́ jẹ́ káyé gbọ́, ó wà lára nǹkan tó ń ran ìwà burúkú yìí lọ́wọ́. Ṣùgbọ́n á túbọ̀ máa pariwo pé ká má jẹ́ kí irú ìwà báyìí kó gbogbo ní àwùjọ wa.
Tọ́ tí a bá tún wá ní kí á wò ní apá bíbá yìí, a mọ̀ wípé ọ̀tọ̀ ni wípé bóyá bí nǹkan ṣe rí tẹ́lẹ̀. Ní ìsinyìí à ń gbọ́ pé obìnrin ń jọba ní ìsinyìí, tó yẹ pé bóyá àwọn ọmọ tí ọba bí sílẹ̀, bóyá kò sí ọkùnrin tí ó lè di wípé ó máa dé orí àpèrè bàbá ẹ̀, tó yẹ pé wọ́n sì fà lọ fà bọ̀, tí ó jẹ́ wípé obìnrin náà ni wọ́n sọ wípé yóò jọba. Ní ìwòye tí yín, tá bá ní ká wò ó pé ọkùnrin jọba, obìnrin jọba, èwo lẹ lérò wípé ní ìlú òun tó yẹ pé wọ́n ó mọ̀ lára wípé ìyàtọ̀ wà ní àárín àwọn méjèèjì, tọkùnrin àbí ti obìnrin?
Ìlú tó gbà pé kóbìnrin jọba, ìlú tó ní ọjọ́ iwájú tó dáa ni, tí wọ́n máa dúró bódìgbà tí wọ́n bá ní ọkùnrin, tí wọ́n da ètò ìṣẹ̀dá àbí ètò oyè ìlú wọn tí wọ́n dàrú láti ilẹ̀. Irú ìlú bẹ́ẹ̀, ó di dandan kí ìlú bẹ́ẹ̀ kó ní ìlọsíwájú. Àtọkùnrin àtobìnrin tó bá wà nípò ìjọba, àjọba ni o, aṣòṣèlú ni o, aṣe ni o, wọ́n nílò àdúrà, wọ́n nílò ìfọwọ́sowọ́pọ̀. Kò sí ẹni tí àti ṣe rere tí ò sí ní àkọsílẹ̀, ṣùgbọ́n kò sí ẹni tí àti ṣe búburú náà tí ò sí. Nǹkan tí tóbìnrin fi yàtọ̀ ni pé a rí wípé ojú máa wà lára wọn pé ẹ̀ obìnrin ni, ẹ̀ obìnrin ni. Ohun tọkùnrin á ṣe tá a máa fojú fò, tóbìnrin bá ti ṣe wá ní ẹ̀ kí la tún retí, ṣe bóbìnrin ni. Òun ló ṣe máa ń dàbí wípé bóyá wọn ò fẹ́ ṣe dáadáa. Nǹkan tí ọkùnrin á ṣe tí wọ́n á lára ló fi dá, tóbìnrin bá ṣe, wọ́n á ná ti gbéṣe wọn dé. Kò sí ẹnì kankan. Ẹ wo ọbabìnrin ìlú Gẹ̀ẹ́sì, ilẹ̀ Gẹ̀ẹ́sì báyìí, òun ló sì pẹ́ jù látijọ́ tán ti ń jọba.
Elizabeth.
Bẹ́ẹ̀ ni, òun ló sì pẹ́ jù. A sì rí wípé òun náà ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Even ní èjì tó wà báyìí presently, ó sì ń ṣe dáadáa. So kò sí pé mi ì lè sọ, because a ti rí àwọn obìnrin tán dé ipò ọlá tí wọ́n ṣìwà wò. So mi ò lè sọ pé à tóbìnrin bá ṣe á dáa ju tọkùnrin lọ. Nǹkan tí obìnrin yẹn nílò òun ni ìfọwọ́sowọ́pọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àdúrà àti ìtọ́nisọ́nà. Tó bá rí eléyìí ní àsìkò, dandan ni kó ṣe dáadáa.
Ẹ ṣeun àlejò wa, ṣùgbọ́n tún jẹ́ kí a tún wá wò ó ní apá bíbà yìí wípé ẹ ní bẹ́ẹ̀ mi ṣe mọ́ ròǹgbà mi pé ìrẹ́nijẹ tán mọ́ fún àwọn obìnrin ti pọ̀ jù.
Ó pọ̀.
Ẹ bí mi pé kí ló dé?
Ó tiẹ̀ pọ̀.
Nígbà tí wọ́n bá máa fà á lọ fà á bọ̀, tó bá jẹ́ wípé ọkọ àti ìyàwó tí wọ́n ní gbólóhùn asọ̀ tó jẹ́ ní tó fà á ni wípé bóyá ọkùnrin ń lọ yan àlè ni, wọ́n sọ pé ọkùnrin ni ó gbà mọ́ra náà ni, ṣùgbọ́n obìnrin ò gbọ́dọ̀ ta sí àgẹ̀rẹ̀. Mi ò sọ wípé bóyá ká mọ yàn lè dá, ṣùgbọ́n tó bá jọ́bìnrin ló sọ pé òun wu irú ìwà báyẹn, gbogbo ayé ni ó gbọ́ wípé ha níran wọn bọ́n ṣe ń ṣe nìyẹn, obìnrin ò kì í ṣe pé kinní kan kinní kan. Gẹ́gẹ́ bí obìnrin àti àgbàlagbà tí ẹ jẹ́, báwo lẹ ṣe lérò pé èèyàn lè ṣe àárín òun? Torí ẹ sọ síwájú wípé 50-50 ni àtàwa àti àwọn ọkùnrin, pé tí a bá ní a fẹ́ dúró lórí wípé ẹ tọkùnrin náà bá ṣe é wípé ó mú jẹ, ẹ̀mí náà lè ṣe kí n mú jẹ, ǹjẹ́ ẹ lérò pé irú ilé bẹ́ẹ̀ lè tò?
Kò lè tò. 50-50 ní àwọn àjọ àgbáyé, United Nations, wọ́n tiẹ̀ tún ti ní èròǹgbà kan pé by 2050 o, kí gbogbo nǹkan ìṣèlú, ìṣúná kó jẹ́ lọ́gbọọgba ní gbogbo àgbáyé láàrin ọkùnrin àti obìnrin. Ṣùgbọ́n nǹkan tó tọ́ ló tọ́. Láti ìjọ́ tí aláyé ti dáyé láti mọ̀ pé àwọn ìwà kan wà tí ò yẹ obìnrin. Yorùbá ní nǹkan tó yẹ ni ló yẹ ni, okùn ọrùn ò yá díẹ̀.
Ó yá Díẹ̀.
Kódà gan ó tún lè ya adìẹ, kò yẹ ní tó fà á lọ́wọ́. Nǹkan tí ò bá ti bójú mu, a lè wá sọ pé torí pé ọgbọọgba ni, torí pé n tá a lè ṣe ọkùnrin lè ṣe. Àwa ní n tá à ń rò tó pọ̀. Àwa nìyá, àwa nìyàwó. Àwọn kan ní tá a bá tọ́jú ọmọ obìnrin kan, odidi ìlú la tọ́jú. Ẹni tó bá wá jẹ́ odidi ìlú kò gbọ́dọ̀ tasẹ̀ àgẹ̀rẹ̀, kò gbọ́dọ̀ hùwà tí ò yẹ kó wù, pé ọkùnrin ṣe báyìí, èmi náà gbọ́dọ̀ ṣe. Ẹ rí i pé tá a bá wo ìtàn yẹn pé ọkùnrin ṣe báyìí, lọ́pọ̀ ọ̀gbà ọkùnrin ọ̀hún á sì padà wálé, á sì wá bẹ̀bẹ̀.
Ẹ tóbìnrin bá ti wá sán lọ, ilé wo ló fẹ́ bá? Àwọn ọmọ ẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí wọn? Nǹkan tá a pè ní ìwà ìbàjẹ́ á wá máa ràn láti ìran kìíní dé ìran kejì. Yorùbá sì ní ìran mẹ́ta ìtòṣì. So nǹkan tí ò ní jẹ́ kí ìran mẹ́ta tòṣì ni pé kóbìnrin dúró, kó dúró, kó fàyà ran, kó gbàgbọ́ pé ọjọ́ ọ̀la á da. Ara nǹkan tí Ọlọ́run dá mọ́ àwa obìnrin nìyẹn.
Tọ́ Ọlọ́run ṣàánú wa.
Wọ́n tẹ̀ ti Olórin ti sọ ó ní ọkùnrin lè láya púpọ̀, kò sí ohun tó burú.
Ó sì náà ló fẹ́ yà ṣùgbọ́n
Ẹ mọ́ jẹ́ á sọ yẹn.
Àbọ̀ abálọ̀rọ̀ tiẹ̀, ẹ̀yin aráalé, òun náà ni ẹ ti gbọ́ tí a ti sọ ní àtẹ̀kọ́ yẹn, ṣùgbọ́n kò tí ì tán rárá rárá. Ẹ mọ́ dìde kúrò níbi tí ẹ wà. Ẹ jẹ́ ká sáré dókè lọ́n lọ́ọ̀rẹ́ mú mi, à ń bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe darapọ̀ mọ́ wa orí ètò yìí, ètò wa Káàárọ̀ Òjìrè, lórí ìkànnì Kaftan Television Yorùbá náà ní ẹwà. Abala bó ṣe ń lọ náà sì ni àwà. Ẹ wò ó, ṣe rí lónìí, àwọn obìnrin àwa la lónìí. Nítorí náà, ẹ tètè wá àkó fìdílé tàbí kí ẹ fìdílé kan kí a jọ máa bá ètò bọ̀. Ẹ o lè láya púpọ̀.
Inú mi tẹ̀ dùn, Torí ọ̀rọ̀ tí wọ́n sọ kalẹ̀ nísìnyí, ó ti fi hàn dájú gbangba gbangba pé obìnrin àti ọkùnrin, ní ipasẹ̀ ìbéèrè tí wọ́n béèrè yẹn, ọkùnrin ní agbára ju obìnrin lọ.
Nítorí náà ilé káyà aya ogún.
Ó wà nínú àwọn ìwé mímọ́, nínú ìwé mímọ́ náà ní ẹlẹ́sìn mùsùlùmí pé ọkùnrin lè ní aya tó pọ̀, ṣùgbọ́n ṣùgbọ́n tí obìnrin bá ti ní ọkọ méjì, ó ti
Irú yìí ló mọ irú yìí náà lẹ́ẹ̀mọ́ rántí pé Ọlọ́run sọ omi di ọtí wáìnì. Olúgbénga, ṣe bí wọ́n ní.
Tó lè ní, tó sì gbọ́dọ̀ ṣe déédéé.
Láàrin wọn ìtọ́pọ̀lọpọ̀ sì kì í ṣe.
Ǹjọ́ ṣeé ṣe?
Ó ṣeé ṣe.
Lọ́pọ̀ ìgbà.
Ṣé èèyàn lè rìn kan kókó rí mọ́mì?
Ó ṣeé ṣe.
Gbogbo wa la mọ̀ pé déédéé yẹn wọlé.
Déédéé yẹn ní kódà
Wọ́n ti ẹ̀ sọ débi déédéé mọ́mì o. Ìtàn ọmọ sọ ni wípé mẹ́lọ Ọlọ́run wí, wọ́n ní sọ wípé Ọlọ́run ní tó bá lè ṣe déédéé.
Afọláṣayọ̀ ní sùúrù torí Tá bá wo ilẹ̀ Saudi ní ìlú Mẹ́kà lọ́hùn, wọ́n ṣe déédéé níbẹ̀.
Déédéé wọlé.
Orílẹ̀-èdè Nàìjíríà wà náà àti
Olúgbénga, ṣé o bá wọn délé? Ṣé o bá wọn gbélé?
Ẹ̀ẹ̀kan tí mo lọ bẹ̀ rí.
Èyí tí mo gbọ́ gan ni pé wọn kó wọn pọ̀ wọn kó wọn pọ̀ ní tilẹ̀ Saudi yẹn.
Orílẹ̀-èdè Nàìjíríà wà yìí gan, wọ́n ti
Èmi gan gbọ́.
Àwọn kan náà ń ṣe bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà wà yìí náà. Nǹkan tí ń yàtọ̀ Nǹkan tí ń yàtọ̀.
Tí wọ́n náà sì fẹ́ ṣe. Tí ìwọ náà ṣe bá ra tí mo fi jáwèé fún ọ.
Dandan ni kò mèrò ọkàn mi ni.
Ṣe bá ra tí mo fi jáwèé fún ọ?
Ṣé dandan ni kí n sọ ẹ ni? Ó dáa, Nígbà tí a ti wá mọ iyì àti pàtàkì obìnrin nínú àwùjọ wa báyìí, kí wàá ní ipa tí obìnrin ń kó gangan ní àwùjọ wa?
Ṣe bí ìwọ ni mo mọ̀ ọ́.
Obìnrin ló dilé mú. Ọkùnrin, wọ́n lè máa pèsè fún ilé nípa owó, nípa àlàáfíà, nípa, ṣùgbọ́n bá a kówó sílẹ̀, kò sẹ́ni tó lè kówó sínú àwo báyìí pé tọ̀, oúnjẹ ọ̀sán rèé o, 5,000 bẹ́ẹ̀ ti tó, mo gbẹ́gbẹ̀rún 5 sí iwájú yín o, ẹ jẹ́ kí ẹ mú mi sí i. Kò ṣeé ṣe. Ọ̀pọ̀ ìgbà sì rèé tí ó yẹ kí a fi 10,000 sílẹ̀, tó yẹ pé 2,000 la máa fi sílẹ̀, obìnrin la mọ bá ṣe yí mọ́ tá a fi dodidi, títẹ́lọ́rùn tá a fi wà. Obìnrin ló nílé. Ọ̀pọ̀ nǹkan tá a máa ń rí táwọn ọkùnrin máa ń ṣe bíi decision tí wọ́n ń ṣe, ẹ rí i pé lọ́pọ̀ ìgbà obìnrin ló sọ pé ẹ bá jẹ́ á ṣe báyìí, ẹ bá jẹ́ á lọ báyìí, ẹ bá jẹ́ á rìn báyìí. A lè pè wọ́n ní ẹni tó wà lẹ́yìn ọgbà, behind the scene, a lè pè wọ́n bẹ́ẹ̀, tó sì jẹ́ pé àwọn gangan ni wọ́n ń ṣe gbogbo ìpinnu yẹn, ṣùgbọ́n wọ́n lè ti ọkọ wọn síwájú wípé ká jẹ́ pé òun la máa rí. Tẹ bá rántí ìtàn tó pani lẹ́rìn tí obìnrin yẹn sọ fún ọkọ ẹ̀ pé kó ní ìṣó, kó wá lọ ṣòwò, tó ń lọ lọ́nà tó lè dá wọn lọ́nà, ọkùnrin yẹn bẹ̀rẹ̀ sí í gbọ̀n. Ìyàwó ẹ̀ wá sọ fún un pé máa gbọ̀n ọkọ mi, bó ti ń gbọ̀n nu tó ń pogún, bó ti ń pọ̀n nu tó ń pọ̀gbọ̀n. Gbogbo àwọn olè wá wò pé ó ń gbọ̀n, ó ń pogún. Bọ́n ṣe sá lọ nìyẹn tí wọ́n lè dé ibi tí wọ́n ń lọ. Ìtọ́jú ọmọ, ìtọ́jú ilé, obìnrin ni. Ẹ rí i pé ẹ̀kọ̀ọ̀kan tí wọ́n bá ní kóbìnrin má jáde nílùú tá a wà yìí, ẹ rí i wípé ìlú ò ní ìtumọ̀. Ọjà ni, ilé ẹ̀kọ́ ni, obìnrin ni pàtàkì. Ilé ìwòsàn ni, obìnrin ni. Kò síbi tá a lè sọ lọ́tún lọ́sì, obìnrin ó ṣe pàtàkì, ó ṣe kókó. A lè má tíì fún wa ní Nǹkan tó yẹ ká fún wa bíi pé ẹ kú iṣẹ́, sàdánkátà, recognition. Ṣùgbọ́n àwọn obìnrin wa, wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà tí ọdẹ ń ṣe nínú igbó. Ṣé ẹ mọ̀ pé obìnrin gan ti ń ṣọdẹ? Bí mo ṣe tún rántí, mo tún sọ fún yín, bẹ́ẹ̀ ni obìnrin ti ń ṣọdẹ. Gbogbo nǹkan tí n bá ń sọ.
Èmi ò rí obìnrin tó
O lè rí.
Bá a ṣe sọ́nà ni mo ṣe tún rántí tí mo tún sọ fún yín bẹ́ẹ̀ yẹn.
O lè rí.
Ẹ ò ṣe mọ̀ pé
Ṣé àwọn ọdẹ Tinubu orúmọlẹ̀ àbí ti asọ́ báńkì?
àbí ti òkè láńgbòdo?
Àbí ti asọ́ báńkì?
Bí n bá sọ, ẹ gbà pé bí ó ṣe rí ni mo ṣe sọ.
Ó dáa.
Ẹ ò ẹ gbà bẹ́ẹ̀. A lè mú ọ̀rọ̀ obìnrin, a lè kó kéré. Tá a bá sọ, gbogbo wa la mọ̀, ṣùgbọ́n torí pé òní jẹ́ ọjọ́ wa, òun la tún ṣe ń yànnà náà pé ipa obìnrin ní àwùjọ, kò sí nǹkan tá a lè fi wé. Títí dọjọ́ ogbó làwọn ìyá àti àwọn ìyàwó ni wọ́n wúlò. Even àwọn ọmọbìnrin, a lè sọ wípé báwo ni títí wọn ṣe jẹ́.
Ẹ tún wá jẹ́ ká wò ní apá bíbá yìí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà míì tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n á máa sọ pé obìnrin leléyìí, ọkùnrin leléyìí, tí àwọn olóyìnbó ń pè ní gender inequality.
Inequality.
Ẹ tún jẹ́ ká wò, ṣé irú ìwà báwọn gan dà?
Ìwà tí ò dáa ni, ìwà tí ò dáa ni pé ẹ kò sí ẹ máa lọ. Àwọn àwùjọ míì, wọ́n ti ẹ̀ pín ogún fóbìnrin.
Ọ̀pọ̀lọpọ̀ ni, mọ́mì.
Wọ́n ì pín.
Wọ́n sọ pé ilé ọkọ rẹ̀ ni yóò ti lọ gbógun tiẹ̀.
Pé kó lọ gbà á. Ṣùgbọ́n a dúpẹ́ pé obìnrin wọn ì ṣọ̀lẹ. Wọ́n pín ogún fún wọn, wọ́n pín ogún fún wọn.
Wọ́n ṣiṣẹ́.
Ọ̀pọ̀ obìnrin ló ń fi ogún sílẹ̀ báyìí tó jókòó lé fún àwọn ọmọ. Gender inequality kò ń ṣe nǹkan tó dáa. A dúpẹ́ pé ó ti ń kásẹ̀ ńlẹ̀. Àwọn ibi tó kù, a máa gbà wọ́n níyànjú. Àwa obìnrin láyè ìsìn, a ju ọmọkùnrin mẹ́fà lọ. Bàbá tèmi máa ń sọ fún mi pé mo tó ọmọkùnrin méje fún àwọn fún kínní.
Èmi gan tó mẹ́jọ.
Ayé àtijọ́ ni pé ó ti lọ, ó ti yí orúkọ padà. Ọkùnrin mélòó ló ń padà lọlé tó lọ ń wọlé? Ó yí orúkọ padà, kò yí orúkọ padà, ọmọ bàbá ẹ̀ ni, ọmọ ìyá ẹ̀ ni. Ọkàn obìnrin òun kúrò nílé, wọ́n á tún padà lọ, wọ́n á lọ yẹ̀ wọ́n wò. Àwọn ọmọkùnrin, wọ́n á gbowó ńlá, wọ́n á jù sákàǹtì àwọn òbí wọn, wọ́n ti ṣe tiwọn.
Ó tán nù.
Tí a bá mọ̀ pé tí ọmọkùnrin ò bá tiẹ̀ padà bẹ́ lé wò, orúkọ bàbá yìí òun ló ń gbé kiri.
Èwo lorúkọ gan-an?
Wọ́n sì lórúkọ rere sàn ju wúrà lọ.
Ṣórúkọ ní ọmọ tọ́jú àwọn bàbá àti ìyá ńgbà tán bá dógbó.
Tó bá jẹ́ pé borúkọ jẹ́, wọ́n pélé pé ọmọ ẹ́?
Ẹ rí nǹkan wí, ebi wọ ni.
Nígbà tí ẹ sọ síwájú lára àwọn àǹfààní tó yẹ kí obìnrin máa ṣe, ẹni ọkùnrin
Ṣórúkọ tẹ́ ẹ̀ bọ́lẹ̀ yìí ni ó mọ ìyá àti bàbá.
Owó fífún ni ò tó yàn o.
á ṣiṣẹ́.
Tọ́.
Kò tó yàn o. Ọ̀pọ̀ ọgbà ni pé à ó yọjú, ó wá, bó inú wọn á dùn,
Inú wọn
Ẹ yóò yọjú, ṣùgbọ́n iṣẹ́ ló sọmọ nù bí òkò.
ọkàn wọn á balẹ̀.
Torí ìdí èyí, ẹ ti sọ síwájú náà ọ̀rọ̀ yín pé ọkùnrin ni á ṣiṣẹ́ fún owó, ẹ sì ní obìnrin títí di ọjọ́ ogbó ni wọ́n ń wúlò. Ẹ kí wọ́n máa dúró ti àwọn òbí, kí wọ́n máa ṣèkẹ́ ṣègẹ̀ tiẹ̀ tó ọkùnrin náà òun náà tún níbi tí ó yà sí.
Wọ́n sì ń ṣe o.
Bó ṣe ń tọ́jú àwọn òbí, á tọ́jú ọmọ tiẹ̀ náà, á tún tọ́jú àwọn ìyá àti bàbá ìyàwó rẹ̀.
Kí làwọn obìnrin wá ń ṣe o nígbà tí ọkùnrin ń ṣe yẹn?
Tọ́.
Nígbà tẹ́ ti ní obìnrin ti pín sọ́nà mẹ́jọ pé
Nígbà tí wọ́n ti ní àbí bó ṣe rí nìyẹn, Olúgbénga.
Ó dà gbà tẹ́ ti ní pé bó ṣe rí pé obìnrin pín sọ́nà mẹ́jọ, agbára wọn ká.
Mo ju ọmọkùnrin mẹ́jọ lọ ni.
Bẹ́ẹ̀ ni.
Àjù lọ, kódà ju 15 lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ o.
Wọ́n sọ, èmi gan sì second rẹ̀ gẹ́gẹ́ bí àwọn
Bó ṣe jẹ́ nìyẹn. Tí wọ́n bá ní ọkùnrin 10, obìnrin 20 ni.
Òótọ́ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, torí obìnrin ti pọ̀ ju ọkùnrin lọ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ púpọ̀ ju ọkùnrin lọ́kọ́ o, torí bá ṣe mọ yí ọ̀rẹ́ tó mọ yí wá bí eléyìí.
Ẹ obìnrin pọ̀ ju ọkùnrin lọ, ó wà nínú ìwé mímọ́ náà.
Obìnrin ń fowó sílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Obìnrin tún ń ṣe ẹ̀tọ́. Kò ní fowó sílẹ̀ kó ní ebi mo ti fún yín lówó.
Bẹ́ẹ̀ ni.
Á tún dúró towó yẹn.
Bẹ́ẹ̀ ni.
Á tún fowó yẹn rìn.
Ẹ má wá gbàgbé
Bẹ́ẹ̀ ni.
Ẹ má wá gbàgbé pé tí obìnrin bá ní 20,000 lọ́wọ́, tí ọkùnrin ní 5,000 lọ́wọ́, á tún dúró láti gbà nínú owó ọkọ ẹ̀ ni.
Ẹ ó lẹ́tọ̀ọ́ sí.
Òun ló ní kó máa bọ̀, kó wá gbà.
Bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ tún wá fẹ́ já yín sí wípé láyé ìsìn, ẹ ní gbàgbọ́, ṣùgbọ́n òótọ́ ni, obìnrin gan ló ń ṣe jù fún ọkùnrin. Obìnrin ló ń ṣe jù fún ọkùnrin.
Lọ́nà wo mọ́?
Mọ́mì, ṣe rí ọkàn bẹ̀rẹ̀ òun náà mọ̀ ọ́.
Lọ́nà owó Lọ́nà gbogbo ẹ̀ ni.
Ó mọ̀.
Lọ́nà a fẹ́ rán ọmọ school, a fẹ́ ṣe ọ̀pọ̀ ìgbà mo mọ àwọn obìnrin tí wọ́n á ti sanwó iléèwé, tí wọ́n á ti ṣe gbogbo ẹ̀, tí wọ́n in fact, mo lè sọ pé láyè ìsìn, ọ̀pọ̀ ọkùnrin náà ti ya ọ̀lẹ, tán ti fi ilé sílẹ̀, tán ti fi dá àwọn obìnrin pé kán máa ṣe lọ.
Kó tó di pọ́kọ wọn ó san. Ìyàwó wọn.
Obìnrin yẹn dẹ̀ ń ṣe. Ó rán rí mọ́.
Ẹjọ́ wọn kọ́ Bí ìta ṣe rí ni.
Ẹ bó ní ta ṣe wá rí tí ò rí bẹ́ẹ̀ dọ́dọ̀ obìnrin.
Fóbìnrin.
Ẹ ra àwọn obìnrin tó ń sun àgbàdo, tó ń ta bọ̀ọ̀lì, tí wọ́n sì lọ́mọ nílé ẹ̀kọ́ gíga.
Adìẹ ọkùnrin náà ń làágùn o.
Irun ara ẹ̀ ní òjá mọ̀.
Irun ara ẹ̀ ní òjá mọ̀.
Ẹ rí wí.
Irun ara ẹ̀ ní òjá mọ̀.
Ẹ rí wí.
Ṣé mo pé mo sọ síwájú náà ọ̀rọ̀ mi, ọkùnrin yìí ni ó fún ìyàwó rẹ̀ ló pé ìwọ náà fún àwọn òbí rẹ̀, òun náà ṣe fáwọn òbí tiẹ̀ náà.
Èyí tí ò fún wọn ńkọ́? Èyí tí ò fún wọn ń kọ́, tí wọ́n sì ń ṣe gbogbo ohun tó yẹ kán ṣe.
Tó sì dẹ̀ pé kò hàn síta wípé obìnrin ní gbọ́ bùkátà.
Kò sì ní sọ.
Nígbà tí Ọlọ́run dá wa sílé ayé, àwọn nǹkan yìí kò sí èyí tó dọ́gba.
Kò sí.
Ẹ rí i pé gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń sọ mọ́mì báyìí ni ó ṣe mọ́ yìí
Orí ló mọ.
Bó ti wà ní ìkì ló wà ń gbàǹjà.
yìí.
Ẹ mọ̀ pé arábìnrin lọ tí ò wúlò.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ní ìgbésí ayé tá a wà báyìí, àwọn obìnrin ti jí. Tán bá ní jí má sùn, obìnrin ní jẹ́ bẹ́ẹ̀.
Wọn sùn mọ́ rárá. Wọn sáré wò ó, wọn dúró ń bẹ̀ rárá rárá rárá.
A ti jí tán bá A sì ń ṣe gbogbo ohun tó yẹ ká ṣe.
Bẹ́ẹ̀ ni.
Kọkùnrin kí wọ́n tún ọ̀já wọn, kí wọ́n tún fún.
Kán fún.
Gbogbo ohun tẹ́ sọ ni mo gbà, ṣùgbọ́n ìgbàgbọ́ mi ni pé obìnrin wà ní abẹ́ ọkùnrin, torí nínú ìwé mímọ́ gan náà, ìwé mímọ́ ti sọ pé àsìkò náà yóò wà tí obìnrin mẹ́rin yóò
Ọlọ́run
Tí ó so aṣọ ọkùnrin kan.
dìrọ̀ mọ́ ọkùnrin kan. Yóò tún sọ aṣọ rẹ̀ gan ni. A jẹ́ pé mi ò tún ka fashion ilé yẹn dáadáa pé yóò sọ
Yóò ní ṣàjámọ́ jókòó rẹ̀ àbí.
Ọlọ́run bá mi bùkún yín.
Nǹkan tó rí yóò fi mọ owó náà nù.
Nǹkan tèmi fi fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwa obìnrin, bó bá ti rí láti sọ. Bíbélì lè sọ bẹ́ẹ̀, a ní ṣe báyìí, a sì ní fi nǹkan bò ó.
Kì í ṣe pé a mọ̀ ṣe báyìí báyìí. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ó yẹ kẹ́yìn náà gbà pé láyé òde òní o, obìnrin ń ṣe bẹ̀bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Obìnrin ń ṣe gudugudu 6, ọkùnrin ń ṣe 7.
Méje. Ń bẹ lára
Ó kù kan
Ṣùgbọ́n ẹ kí wàá ní ipa tí obìnrin ń kó lọ́rọ̀ òṣèlú, ká tiẹ̀ wá fi ti orílẹ̀-èdè wa yìí ṣàwòkọ́ṣe?
Lọ́rọ̀ òṣèlú, obìnrin ti ń ṣe ju ti àtẹ̀yìnwá lọ. Kò tí ì dé ibi tá a fẹ́ kó dé. Àwọn ètò ìjọba, àwọn National Assembly, wọ́n tiẹ̀ tún ti ń gbé àwọn àbádòfin kan sílẹ̀ wípé kí obìnrin tó wà ní ìjọba ká pọ̀ ju bá a ṣe pọ̀ lọ. Bí mo dẹ̀ ṣe sọ síwájú náà, tipẹ́tipẹ́ ni látàrí àwọn màmá Mọ́remí lobìnrin ti ń kó ipa ní òṣèlú. Ẹ mọ gbogbo àwọn màmá wa tí wọ́n kó ipa ribiribi látàyè Fúnmiláyọ̀ Kútì, gbogbo wọn, àwọn màmá wa tán wà ń bẹ̀ ń sìn, àwọn even ní ilẹ̀ Ọya lọ́hùn, àti rí àwọn ájì àgàǹbò lóríṣiríṣi tí wọ́n ń ṣe gudugu. Kò tí ì tó o, ṣùgbọ́n wọ́n ń gbìyànjú. Ẹ wo àwọn màmá wa Tinubu, ẹ wo àwọn màmá wa
Okonjo-Iweala.
Okonjo-Iweala, Ezekwesili, lóríṣiríṣi. Wọ́n wà lóbìnrin, wọ́n wà ní apá ọ̀dọ̀ wa níbí àti ní apá òkè ọya. A gbàgbọ́ wípé àbádòfin yẹn á wọlé, wọ́n á tún fún àwa obìnrin ní ààyè láti ṣe sí i. Ẹ wo màmá wa Mákindé ń bí, ó ń ṣe titi ẹ̀ bó ṣe yẹ kó ṣe lóríṣiríṣi, ṣùgbọ́n ààyè wà fún wọn. Tá a bá tẹ̀ ti bẹ̀rẹ̀ láti ibi tó ń pè ní wọ́ọ̀dù wa, tóbìnrin bá jáde, ẹ jẹ́ ká fọwọ́ tì í, ẹ jẹ́ ká mọ̀ kó lè ṣe é.
Tèmi tẹ̀ sì fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn wípé ǹjẹ́ àwọn tiẹ̀ ń fún obìnrin ní àtìlẹ́yìn tó tó látàrí pé ọ̀rọ̀ òṣèlú?
Fún wa. Wọn fún wa, ṣùgbọ́n ẹ jẹ́ ká fún wọn, ká tiẹ̀ wo nǹkan tán lè ṣe. Ọkùnrin tí ń ṣe látijọ́ ẹ̀, òun náà la rí bó ti rí, Òun náà la rí bó ti rí.
Obìnrin náà tiẹ̀ ṣe wò.
Ẹ jẹ́ ká tún gbìyànjú. Òkè àwọn ẹ̀yin obìnrin, ẹnìṣó á tì yín lẹ́yìn, á bá yín. Ẹ rí wípé àwọn obìnrin wọn á jọ yín lójú, torí àwọn náà ò ní fẹ́ tẹ́, wọn ò ní fẹ́ kán sọ pé kò tán, so wọ́n á fi gbogbo ọkàn àti gbogbo agbára wọn ṣe. Bí mo dẹ̀ ṣe sọ fún yín, ẹ mọ̀ pé wọ́n lè ṣiṣẹ́ mẹ́jọ pọ̀ lẹ́ẹ̀kan náà. Èyí tí àwọn ọkùnrin tá sọ pé ibí yìí ni mo fẹ́ rí, obìnrin ti rí oríṣiríṣi. Ńgbò bá débẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ máa wá pé ẹ kí ni ká wá ṣe báyìí. Ohun tí ó ṣe bí mo ṣe máa ń bá ọkọ mi ṣe yẹ̀yẹ́ pé à, ẹ̀yin ẹ jẹ́ ẹ try mi, speech kúnlẹ̀ lóríṣiríṣi, ètò wà nílẹ̀.
Ó pọ̀.
A ṣe fún aláboyún, a ṣe fún ọmọ ọwọ́, a ṣe fún ọmọ ìrìnsẹ̀, kódà a tún ṣe fẹ́yìn ọkọ wa.
Tọ́ tí torí ẹ mọ̀ pé bí ọmọ náà sì làwọn ọkọ náà tún rí lọ́wọ́ ìyàwó.
Àwa ni ọmọ wa náà jẹ́.
Ó dáa, Kò burú.
Bẹ́ẹ̀ ni. Àkànfẹ́ gbéraga ni.
Ó dáa.
Àbí wọ́n ṣà mú wọ́n mú mú ọmọ wa ni wọ́n jẹ́.
Tọ́ Ló bá tán, mọ́mì mọ́mì ti parí gbogbo ẹ̀.
Ó dáa, kò burú. Gbogbo ń tẹ́ sọ pátápátá ni mo gbọ́ tí mo sì gbà, ṣùgbọ́n ká wo ẹ̀ ní àwọn ìyá wa tó ti gbé ohun ribiribi ṣe, ká wá fi wọ́n gbé wọn sí ẹ̀gbẹ́ àwọn ọmọ ọ̀dọ́ obìnrin ayé òde òní yìí, pẹ̀lú nǹkan tí àwọn ọmọ yìí ń bá bọ̀, ìmí ò fẹ́ ṣẹ́ ṣe mọ́. Ìmí á sọ pé nǹkan tí bàbá òun tí ó lè ṣe fóun ni kí olólùfẹ́ òun kó tiẹ̀ ṣe fóun, tó yẹ pé tí wọ́n bá ti ṣèkánná sọ̀bọ̀lọ̀ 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 àti dáná gan ogun, wọ́n á ní àwọn fẹ́ lọ ra oúnjẹ jẹ níta.
Tó ń fẹ́.
Ìmí ò ní lè dáṣọ fọ̀, a ní káwọn kó lọ ilé alágbàfọ̀.
Àbí?
Oríṣiríṣi nǹkan báyìí. Kí lẹ rò pé ọjọ́ ọ̀la àwọn obìnrin wa ń sọ báyìí?
Ah, ọjọ́ ọ̀la àwa obìnrin, lágbára Ọlọ́run, yóò dáa.
Àmín Jésù.
Àmín Jésù.
Àní dákẹ́ ni.
Àmín.
Àní dákẹ́ ni. Olùkọ́ni ni èmi nílé ẹ̀kọ́ gíga. Èmi è dákẹ́ o. Mo sì máa sọ ní ilé ìjọsìn tí mo lọ ń jọ́ sí, ọmọ yẹn dúró sẹ́gbẹ̀ẹ́ ìyá ẹ̀ báyìí ni, ó wọ aṣọ yẹn. Ní dákun o, mọ́ bínú o, mọ́mí ẹ̀ mọ́ bínú o, ọmọ mi bò wá ni tó wọ̀ wá ṣọ́ọ̀ṣì yìí kò bójú mu. Ìyá ẹ̀ ní ẹ ṣé mọ́mí, ẹ ṣé, mo ti ń bá a sọ, kò dá mi lóhùn ni. A ní dákẹ́, a máa sọ, a máa tẹ̀ mọ́ wọn létí, a tún máa fi àdúrà tí kò wá sí bá a ṣe lè bíṣẹ́ ṣe lè pọ̀ lọ́wọ́ wa tó, a mú ọ̀rọ̀ àwọn ọmọ wa ní ọ̀kúnkúndùn. Àwọn tó wà nílé ẹ̀kọ́ tàn sí lábẹ́ wa, ẹ jẹ́ ká máa yọ sí wọn, ká máa jálù wọn láì sọ fún wọn.
láì sọ fún wọn tẹ́lẹ̀.
Mo jálù ọmọ mi níjọ́ kan, aṣọ kan wà tí mo ti sọ fún pé ìgbàkigbà tó bá máa wọ̀, ó gbọ́dọ̀ gbé nǹkan le. Mo kàn wọ ilé ẹ̀kọ́ ẹ̀, mo kàn ra dúró mọ́ mọ́tò báyìí, ló yọ lórí ọ̀kadà. Ó rí mi, ó sáré lọ, ó lọ sáré ṣe tó fẹ́ ṣe, ó wá sá padà, ó wá kúnlẹ̀. Ó ní ṣe náà sáré pè mí nílé pé kí n wá submit ìwé kan, mo kàn sáré gbàṣọ wọ̀ ni mò ń bọ̀, mo tún sá padà lọ ní ìsín, mo tún ń ṣe. Ẹ̀rù bà mí, ì sọ nǹkan kan, mi ì sọ nǹkan kan. Àyàfó àwọn ọmọbìnrin wa, mo ti wà níbi tí mo ti ń kọ́ṣẹ́ rí, ọmọbìnrin yẹn wọ lace, kódà kò wọ nǹkan kan sí i. Mo wò lẹ́ẹ̀kínní, mo wò lẹ́ẹ̀kejì, mi ì kígbe o, mi ì pariwo ẹ̀, mo wá rọra súnmọ́. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní ilé hostel kọ́ ló ń sùn mọ́jú ni. Ó níbì kan, ó lóun ò dẹ̀ fẹ́ wá pẹ́ fún kíláàsì mi ní àárọ̀ ọjọ́ yẹn. Mo ní wà wá dìde báyìí, wà wá lọlé. Mo gba ago ẹ̀, mo gbàwé ẹ̀, mo gborúkọ ẹ̀, mo gba nọ́mbà ẹ̀. Mo ní wà wá lọlé. Mo ní ẹnu géètì wa náà ló gbà wọlé. Ó ní ẹ̀yìn ló ń gbà wọlé ẹ̀. Mo ní wà wá lọlé padà. Mi ì kúkú dójú tì í láàárín ẹgbẹ́. Ṣé rí nǹkan tó fa ohun tó ṣẹlẹ̀ ni pé a máa gbójú. Bá a ṣe ń sọ lánàá, nígbà táwa ń dàgbà, wọ́n lè nà mí níta, mi ì ní délé sọ. Tí ẹni yẹn bá tún wá délé, á tún wá wá sọ fáwọn òbí mi pé mo rí ọmọ ẹ, ó ṣe báyìí, mo lù ú. Àwọn òbí mi á tún tú mi nà. Kò ṣeé ṣe mọ́ láyè sí i. Ṣe la máa fọlọ́pàá mu pé ta ló ní kó na ọmọ, ta ló fẹ́ gbá ẹ? Ẹ ra àwọn òbí tán máa máa lọ sílé ìwé tán lọ máa máa bú àwọn olùkọ́ pé wọ́n ṣe nǹkan tó da yérù rèé. Ṣùgbọ́n àní jẹ́ kó domi tútù sí wa lọ́kàn. Níwọ̀nba tiwa a máa ṣe. Àwọn tó wá wà níkàáwọ́ wa, a máa fàdúrà tì wọ́n wípé bọ́n ṣe ń lọ, wọn ò ní kó sọ́wọ́, wọn ò ní bá àwọn ọmọ kọ́mọ rìn, so that tán bá padà dé, wọ́n á lè wúlò. Ayé ló dojúrú o, ṣùgbọ́n àní torí pé ayé ti dojúrú, káwa náà wá káwọ́ gbéra pé kí la lè ṣe, nǹkan tá a lè ṣe pọ̀. Irú èyí tá à ń ṣe, mo gbàgbọ́ pé àwọn kan á gbọ́, wọ́n á mú lò ní àárín àwùjọ, ní gbogbo bí tá a bá ti lè sọ̀rọ̀. Ẹ má jẹ́ ká kígbe. Àwọn ọmọ sí wọn gbà kán kígbe, wọn gbà kán ránṣọ mọ́ wọn, ṣùgbọ́n ẹ pè wọ́n. Aṣọ ni mo wọ̀, ṣé kò dáa ni? Ó dáa. Èmi náà kunjú, ṣùgbọ́n mo ṣe níwọ̀nba. Èmi náà ṣe báyìí, ṣùgbọ́n tá a bá ń fi ẹ̀kọ́ eléyìí tá a bá fi ń bọ́ wọn, mo gbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn á yí padà.
Àmín Èdùmàrè. Ní ìṣẹ́jú kan, mo fẹ́ kí ẹ bá wa gba àti àwọn ọ̀dọ́ tó jóbìnrin níta àti àwọn ìyàwó ilé, mo fẹ́ kí ẹ bá wa gbà wọ́n ní ìyànjú.
Ẹbí mo ti ń kí gbogbo wa fún àyájọ́ ọdún obìnrin, mo tún rọ̀ wá wípé ipa tó ṣe pàtàkì lọ́lọ́run fún wa láti wá kó. Ẹ má jẹ́ ká tánù, ẹ jẹ́ ká dúró gẹ́gẹ́ bí ìyá tó ṣe é mú yangàn láwùjọ. Àwa ọmọbìnrin ìsìn, ẹ jẹ́ ká máa wo àwọn obìnrin tó ti ṣe rere. Mò ń gbọ́ ọ̀rọ̀ ìṣítí màmá Ìbùkún Awóṣìkà lánàá, ẹ̀rù tún bà mí. Ó ní a gbọ́dọ̀ jẹ ọjọ́ ọ̀la wa. Ó ní dandan ni kọ́ ni ká raṣọ yẹn, dandan ni kọ́ ni ká wọ bàtà yẹn. Ó ní tá a bá wọ̀ lónìí, tá a tọ́jú owó yẹn, ó ní á di onílẹ̀ lọ́la, á donílé. Ọ̀rọ̀ yẹn ó mú mi lọ́kàn, mo di ọ̀rọ̀ yẹn mú. Ẹ jẹ́ kí a máa tẹ̀lé àwọn obìnrin tá a rí wípé wọ́n yanrantí láwùjọ, ká máa tẹ̀lé wọn, ká.
Ká máa wo àwòkọ́ṣe wọn. Àwọn táwa náà rí pé ìgbé ayé tó ń gbé yìí kò dáa, ẹ jẹ́ ká yẹra fún wọn. Iyọ̀ la jẹ́, oyin la jẹ́, a gbọ́dọ̀ di òbu. Iyọ̀ wa ò dẹ̀ gbọ́dọ̀ di bàjẹ́. Oore ọ̀fẹ́ láti ṣe ẹ̀tọ́, láti wu gbogbo ìwà tí Ọlọ́run fi sí wa lọ́kàn, láti mú kí ayé dùn, káyé rọrùn fáwọn ọmọ wa àti fún gbogbo ọkùnrin. Mo gbàdúrà pé kí Ọlọ́run kó fi fún wa.
Àmín, àmín. Kókó dà, mọ́mì ti sọ gbogbo ẹ̀tàn inú mi sí dórí mi sí, ó sì dàbí pé kájọ mọ̀ fà lọ bá tiẹ̀ ṣe gbọ́ Olúgbénga síbi tó ṣe gbá wa ká mọ gbára wa báyìí, ṣùgbọ́n àkókò kì í ṣe ọ̀rọ̀ ẹnikẹ́ni. Gẹ́gẹ́ bí mi ti ṣe mọ́ ń gbọ́, wọ́n ní tán máa ń sọ wípé obìnrin, wípé ẹ mọ̀ pé obì tó bá jábọ́ kò kí ń rìn jìnnà síbi tí ìyá ẹ̀ wà, ṣùgbọ́n ọkùnrin, wọ́n ní ọkùnrin wọn bá ti ń lọ báyìí, bọ́kùn bá ti ń lọ báyìí, bó bá ń rìn báyìí, rìn lọ ni. Kọ́lọ́ mọ̀ jẹ́ kí àwọn ọkùnrin kí wọ́n rìn lọ ibi tó bá lè náà ti ń bọ́kùn. Kọ́lọ́ ṣàánú wọn, gbogbo ọkùn tí bá ń rìn lọ, kọ́lọ́ bá wa mú wọn padà wálé. Ẹ obìnrin ni wá, wọn láwa ni iyọ̀ ayé, kò ní dá kí iyọ̀ wa kó ṣe kí ni kó dòbù lágbára lọ́wọ́ Olódùmarè sì rèé, iyọ̀ wa ò ní dòbù. Gẹ́gẹ́ bá a ṣe jẹ́ iyọ̀ ayé, àmọ̀dùn àmọ̀dùn ní gbogbo ìgbà. Orílẹ̀-èdè wa yìí náà yóò sì mọ̀ lọ wájú, kò ní di èrò ẹ̀yìn lágbára lọ́wọ́ Olódùmarè. Ẹ gbọ́ mọ́mì, ẹ adúpẹ́ pé a pè yín tí ẹ jẹ́ ilé àtọ̀nà yín ò ní dàrú.
Ojú ò ní tì yín.
Àmín. Gbogbo ibi tí èso yín bá wà báyìí lágbára lọ́wọ́ Ọlọ́run, wọn mọ̀ bá àánú Ọlọ́run pàdé. Ẹ̀yin náà sì rí ẹ̀mọ́ rẹ wà ní iyọ̀ yín ò ní dòbú lágbára lọ́wọ́ Olódùmarè. Àmín lórúkọ Jésù. Ẹ̀yin ará ilé, ó ṣe bíbí ká sì mọ̀ fà lọ, ṣùgbọ́n àkókò kì í ṣe ọ̀rẹ́ wa rárá rárá. Nítorí náà tẹ ànírìmọ̀jù báyìí lọ títí di ọ̀la tí a tún mọ̀ pàdé. Mi náà ṣe ní tiyín ní tòótọ́ tí mo sì jẹ́ obìnrin, tẹ́ni jẹ́ ọjọ́ wa, àyájọ́ ọjọ́ àwa obìnrin. Èmi náà ṣì ní tiyín ní tòótọ́, Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn, ẹ̀yin lójú màmá ẹ̀. Títí di ọ̀la tí a tún mọ̀ ríra, ẹ̀ mọ̀ yáṣẹ́ lágbára lọ́wọ́ Olódùmarè ìṣeré gbogbo tá a bá dáwọ́lé lónìí yóò yọrí sí rere. Olúgbénga dágbére fáwọn aráalé àbójókòó.
Tó gbogbo ojú tó ń wò mí kò ní fọ́, etí tó gbọ́ mi kò ní di. Èmi ọmọ yín ọkùnrin méje àtààbọ̀, torí wọn níbi tó bá le là ń bọ́kùnrin ogun. Èmi ọmọ yín Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù ní bàbá tó bí mi lọ́mọ. Mò ń fàsìkò ìdágbére fún yín pé ó dàbọ̀.
Àti èmi àti Olúwagbémiga àti àlejò wa tí wọ́n jẹ́ màmá mi, tí wọ́n jẹ́ obìnrin tẹ́ni sì jẹ́ ọjọ́ wa ni à ń fi àsìkò yìí dágbére fún yín wípé ó dàbọ̀.
Wọ́n jẹ́ màmá tèmi náà, tí wọ́n bá mi sọ̀rọ̀ títí.
Ṣe nípa mímọ̀ ṣe wa torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjọyọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
pé oore ọ̀fẹ́ À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Karùn-ún gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù.